Ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Àkòrí ọ̀rọ̀ tá a tún fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni mo pè ní àgùntàn tó bá bájá rìn. Àwọn àgbà bọ̀ wọ́n wípé àgùntàn tó bá bájá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́. Ẹ̀yin olùgbọ́, ẹ lè máa sọ wípé kò pọn dandan kí àgùntàn tó bá bájá rìn kó jẹ̀gbẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn àgbà náà ló bọ̀ tí wọ́n tún sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ irú èèyàn tí ó jẹ́ fún ọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ègún ọ̀rẹ́ a máa jani lọ́pọ̀lọpọ̀ ìgbà? Tí o bá ní ọ̀rẹ́ èyí tó ń ṣe ohun tí kò tọ́, ìbá sàn, ìbá dára kó o pe irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, kó o sọ fún un wípé kó jáwọ́ nínú ìbàjẹ́ tàbí nínú ohunkóhun tó bá mọ̀ wípé ó ń ṣe tó kù díẹ̀ káàtó. Nítorí wípé àwọn àgbà náà ló bọ̀ tán sọ wípé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó di dandan kó kẹtàn sáré. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé púpọ̀ nínú wa lónìí, ó lè ṣe wípé ogun tó ń jà wá, ó lè jẹ́ ogun ọ̀rẹ́ ni. Ẹ bi mí pé báwo ni? Nítorí wípé tí ọ̀rẹ́ tá ń bá rìn tó bá ń hùwà ìbàjẹ́ tàbí tó bá ń ṣe ìkà tí a sì mọ̀, tá a mọ̀ wípé ohun tó ń ṣe ò dára, ṣùgbọ́n bóyá nítorí ohun tá à ń rí gbà lọ́wọ́ rẹ̀, bóyá bí owó tàbí ìrànlọ́wọ́, tí a wá ṣẹnu múrẹ́ tí a ò lè sọ fún un wípé ọ̀nà tó ń tọ̀ tàbí ìwà tó ń tọ̀ wípé kò dára, ó ṣeé ṣe ká bá pín nínú rẹ̀. Ẹ jẹ́ kí n mú wa lọ sínú ìwé ẹ̀sìn kan nínú àwọn ìwé ẹ̀sìn tá à ń kà. Tí a bá mọ ìtàn ìránṣẹ́kùnrin kan tàbí arákùnrin kan tí à ń pè ní Ákánì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí Ákánì tó bẹ̀rẹ̀ sí jí àwọn ohun èlò inú ilé Olúwa, àwọn ẹbí rẹ̀ ó ṣeé ṣe kí wọ́n mọ̀, kí wọ́n wò wípé àrí gbọ́dọ̀ wí ìkùnmú baálé lọ̀rọ̀ Ákánì, ṣùgbọ́n tí wọn ò lè sọ fún un. Bẹ́ẹ̀ ni wọ́n fọwọ́ lẹ́rán títí tí ìwà ibi àti ìwà àbùkù tí Ákánì ń hù tó fi ti àti ẹbí àti ará àti ọ̀rẹ́ rẹ̀ tó fi tì wọ́n sí oko ìparun. Nítorí wípé ní ìgbà tí ìwà tí Ákánì hù yìí tó búrẹ́kẹ́ tó búyọ sí ìgboro, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àti ìyàwó àtọmọ àti ẹbí àti ọ̀rẹ́ àti gbogbo ojúlùmọ̀ tí wọ́n mọ̀ mọ́ Ákánì, gbogbo wọn ni wọ́n ṣègbé tí wọ́n di ẹni ilẹ̀. Tó ohun tí mò ń gbìyànjú láti sọ náà ni wípé tó o bá lọ́rẹ̀ẹ́ kan èyí tó mọ̀ wípé ó ní ìwà ìbàjẹ́ lọ́wọ́, tó o sì kìlọ̀ fún un tí ò gbọ́, ìbá dára kó o yẹra fún irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, kó má bàa fi kíni, kó má bàa fi tiẹ̀, kó má bàa fi kó bá ọ. Ọ̀rọ̀ mi ò kúkú ní jù báyìí lọ, òun náà ni mo ṣe ń sọ wípé ẹ mọ irú ọ̀rẹ́ èyí tẹ́ ò ní. Tó o bá ní alájọgbé tàbí ẹbí kan tí ìwà rẹ̀ tó o mọ̀ wípé kì í ṣe ìwà tó bá ìfẹ́ Ọlọ́run mu, tó o bá kìlọ̀ fún tí ò gbọ́, tó o bá yẹra fún un, kò lẹ́sẹ̀ ń bẹ̀. Kì í ṣe wípé kó o yàn án lódì, ṣùgbọ́n ṣe kí ni, sún sẹ́yìn kó má bàa fi tiẹ̀ kó bá ọ. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni ọmọbabìnrin Àníkẹ́ Adé Ọdúnládé. Èmi lọmọ wọn nífẹ̀ẹ́ òye níbi ojúmọ́ tí mọ́ wá. Èmi lọmọ onílé owó, ọmọ àbùnábùtọrọ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Títí àkókò tá ó tún máa pàdé lórí ìkànnì yìí, mo wí pé ire àti àánú òun ni ó máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.